Wọ́n fẹjọ́ mi sùn pé mo block àwọn àfáà yìí. Tí mò ń pè àbúmọ̀rìndíyà.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Bá àbúmọ̀rìndí yìí ló wá bá mi fà á tí mo fi ṣí ẹ̀ tí mo fi unblock bàbá yẹn.
Mo lẹ ti rí wèrè tí ń rojọ́.
Ni wọ́n wá ń pa irọ́ bàbá tó ń bẹ̀ mí fà á kí mi má bá àwọn èèyàn mọ́, tó ń bá mi jà pé kí n fi àwọn àfáà yìí lẹ̀. Tí mo tó rí pé wọ́n ń bá mi fà á, mo blọ́ọ̀kì wọn. Mi ò gbé fóònù wọn mọ́ máa.
Ah! Eskele bèbè tí ò lé bèbè.
Àwọn ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Mi ò gbé fóònù bàbá yẹn mọ́, mo sọ mo pa wọ́n tì.
Pé èèyàn dáa, àfa Saheed Shittu dáa.
Èèyàn bá ga ńlẹ̀ Yorùbá tí bá ń ṣe dáadáa, ó lórí kì A and B. Tọ́ba ga tí ń ṣe dáadáa, agùnṣe agùnṣe kíni o, àgùntà Sọ́ọ́lù ńlẹ́ ọba kọjá ààyè kíni yẹ àgùnmá nìyí.
Yes, we have Islamic fracas, and then Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is òun ni Maasasa. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀.
Bàbá yẹn ní ìgbà tí ọ̀rọ̀ Sontu ṣẹlẹ̀, bàbá yẹn sọ fún ọ̀gá ọlọ́pàá Sontu pé ọmọkùnrin yìí tí mo kàn ń ṣe tọlọ́hun lára ẹ̀ kọ̀ọ̀kan filẹ̀ yìí, òun rèé níwájú ẹ̀, níwájú ẹ̀, iwájú ẹ̀ mo ti ń sọ yìí. Ó block mi àbó block mi? Mo kú sẹ́rìn ni mo ní mo block yẹn sá.
Ṣé bẹ́ẹ̀ ní làákàyè ni? Ọmọ ọpọlọ yín ti gbẹ, ọpọlọ yín ti dúdú, ẹ kọ́kọ́ là lásán ni kò tẹ̀ sí kan empty jacket lórí yín.
Ìyẹn wọ́n ní à wọ́n ìtàn wọn ẹ̀pù ẹ̀, bàbá mi èmi máa ṣe tọ́lọ́run fún ni.
CEO Save Your Soul, Àbá Saheed Shittu, ó ti mú gbórí dáadáa.
Kó bá mi sọ̀rọ̀, ohun tí mò ń bá sọ̀rọ̀ yìí náà, ohun tí mò ń bá sọ̀rọ̀ yìí tó fi block mi pé kó fa
CEO Save Your Soul, Àbá Saheed Shittu, ó ti mú gbórí dáadáa.
Àwọn àfa ilẹ̀ kó má fa wàhálà mọ́. Lolórí burúkú kan wá ń parọ́ pé bàbá yẹn ló ní kí n máa bú Mùdírù, kí ìbínú Ọlọ́run máa bẹ onírọ́. Èpè ń mú lọ́wọ́ fún yín kí parun bá mi. Bàbá
Àwọn arọ́ lásán.
yẹn ń dì mí pé kí n má sọ̀rọ̀ yín, wọ́n ní kí n má sọ̀rọ̀ àwọn àfa yìí mọ́, kí n fi wọ́n lẹ̀, mi ò dá wọn lóhùn. Wọ́n dẹ̀ ń bá mi sọ̀rọ̀ pé kí n ṣe sùúrù, àwọn máa fún mi nǹkan kí n má, mo ní mi ò nídìí owó bàbá yìí, mi ò dẹ̀ fẹ́.
Wọ́n pa fóònù rọ. Wọ́n pa fóònù rọ.
Bá wọn sọ̀rọ̀ mọ́, ẹ fi mí lẹ̀. Òdodo bẹ̀ ló gbọ́ yẹn. Mo sọ jáde pé bàbá mi ò nídìí owó yín.
Wọ́n pa fóònù rọ. Wọ́n pa fóònù rọ.
Mi ò dẹ̀ gbé kọ́ọ̀lù wọn mọ́. Wọ́n fẹ́ fẹ́ mi lówó pé kémi má bu àwọn àfáàmù ọmọ.
Ẹ̀yin olóore ìsọnù, ẹ̀yin oníṣe kárí mi, ṣé ẹ rí wàhálà tẹ́ ẹ dálẹ̀?
Ní mi ò, mo ní kó fi mí lẹ̀, mi ò dẹ̀ gbowó, mo dẹ̀ sá fún wọn, mo dẹ̀ blọ́ọ̀kì wọn.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Tó o bá mọ̀, òdodo bẹ̀ ló gbọ́ lẹ́nu mi sìn. Wọ́n dẹ̀ ní wá kí ló ń rí lórí kíní Facebook tó ń fi pariwo yìí fáwọn afáwálẹ̀. Ok, má wọrí, torí Ọlọ́run fi wọ́n lẹ̀, máa fún ẹ̀ kan. Mo dẹ̀ wò pé bàbá yẹn fẹ́ fún mi kan báwo, ẹ Fèmí lẹ̀, wọ ẹ sá, ẹ fi mí lẹ̀, èmi ń ṣe Ọlọ́run tèmi lọ.
Ó ti yé mi o. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Yes, we have Islamic fracas, and then Yusuf Adepoju. Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is òun ni Maasasa. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀.
Praise the Lord. Mo kí gbogbo wa pé a kú ọjọ́ òní. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ògo Ọlọ́run, ẹwà Ọlọ́run, ìbùkún Ọlọ́run yóò máa pọ̀ sí ní orí ayé wa. Àmín. Ṣé níbẹ̀ ṣe ń wo fídíò yìí? Ẹ bá wa ṣí ẹ̀ kó dí ọ̀dọ̀ Mallam Yusuf Adépọ̀jù àti ọ̀dọ̀ gbogbo àwọn mùsùlùmí pátápátá tí wọ́n ń rò pé lóòótọ́ ni Mallam Yusuf Adépọ̀jù ń convert àwọn pásítọ̀ sínú ẹ̀sìn Islam. Ẹ wo picture man tó wà lẹ́gbẹ̀ẹ́ Mallam yìí tó jọ ṣe program.
Wọ́n ti di mu Abdulaziz nsìn, wọ́n pera wọn ní former Pastor Monday. Malam Yusuf Adépọ̀jù àti ẹni tó pera ẹ̀ ní former Pastor Monday, tó bá jẹ́ lóòótọ́ ni máa yìí jẹ́ pastor rí, ẹ jẹ́ kó sọ orúkọ church tó ti ń ṣe pastor, kó sọ church tó ordain ní ẹ̀ as pastor, kó sọ theology school tó lọ pẹ̀lú evidence. Máa fún yín lọ àpẹẹrẹ o. Bàbá pa Pastor Oyewọlé, Matthew Oyewọlé, nígbà tó máa kúrò láti inú Christianity wá ní Islam báyẹn, wọ́n lẹ́fídẹ́ǹsì pé àwọn pastor làwọn, certificate àwọn lélẹ̀, àwọn theology school báyìí làwọn lọ, wọ́n ní. Ìgbà tó wà ní Islam tán tí Ọlọ́run padà gbà wọ́n jáde, àwọn certificate tó ń ní nígbà táwọn wà pẹ̀lú yín, wọ́n provide everybody rí pé ilé ò kì í sọ̀rọ̀ orí ahọ́n. Malam Yusuf Adépọ̀jù, tó bá jẹ́ lóòótọ́, torí aláwọn fídíò tí màá ti ń claim pastor, tó ní pastor lòun, ó claim ẹ̀ wípé pastor lòun. Of recent sìn, a ní audio call wọn kan tí wọ́n ń sọ wípé deacon làwọn, àwọn kan máa assist pastor church àwọn ni. Please, this is a very big challenge to all Muslims. Ẹ sọ fún Malam Yusuf Adépọ̀jù pé tó bá jẹ́ lóòótọ́ ni ó jẹ́ wípé àwọn pastor ló win, tí pastor yìí dẹ̀ jẹ́ kan nu wọn, kódà kó tẹ̀ má jẹ́ pé ó gba kálímọ́tò ṣàdá, àmọ́ tó gbàgbọ́ látẹ̀ọ́nu wọn, tó gbàgbọ́ pé pastor ni, táwọn náà dẹ̀ ń gbé pé ẹ pastor ni o, tó ń mú lọ àwọn program wọn, táwọn náà ń pera wọn pastor bẹ́ẹ̀, ẹ jẹ́ kí màá yìí kó provide the church tí wọ́n ti ordain as pastor, church tó ti ń lead as pastor, àti theology school tó lọ tí wọ́n fi ordain as pastor. Even tó bá jẹ́ pé òun ló lọ dálẹ̀ fún ara rẹ̀ tó pera ní pastor, kí lorúkọ church yẹn? A fẹ́ lọ wádìí, a fẹ́ débẹ̀ ká mọ̀ nítòótọ́ àti lódodo. Lórúkọ Jésù, a ò ní pàdánù ìjọba Ọlọ́run. Ẹ bá wa share fídíò yìí o, kó ń rìn, kó dọ́dọ̀ everybody. God bless you.
Èèyàn bá ga ńlẹ̀ Yorùbá tí bá ń ṣe dáadáa, ó lóríkì A and B. Tọ́ba ga tí ń ṣe dáadáa, agùnṣe agùnṣe kíni o, àgùntà Sọ́ọ́lù. Ńlẹ́ ọba kọjá àyè kíni yẹ àgùnmá nìyí.
Sharia. Yes, we have Islamic fracas. And then Yusuf Adepoju. Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is òun ni Maasasa. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀.